Lẹ́yìn tí wọ́n gbowó ìtúsílẹ̀, àwọn ajínigbé tú ìyá 50 ọdún sílẹ̀ ní Kwara. Àwọn agbébọn tó jí ìyá ẹni 50 ọdún àti ìyá ìkókó kan gbé nílùú Ìjan níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn nípínlẹ̀ Kwara gbé lọ́jọ́ Etí Friday, ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2023 yìí ti tú ìyá yìí sílẹ̀ lẹ́yìn tí wọ́n gba owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀, ṣùgbọ́n ìyá ìkókó ṣì wà lákàtà wọn. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 7:30 alẹ́ ọjọ́ Etí Friday ọ̀sẹ̀ tó kọjá yìí ni àwọn agbébọn ọ̀hún jí ìyá 50 ọdún àti ìyá ìkókó náà gbé lọ lọ́pọ̀pọ̀nà Ìjan sí Àràndùn níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn. Wọ́n gbé ọmọ rẹ̀ kalẹ̀, wọ́n sì jí àwọn ìyá méjèèjì gbé lọ síbi tẹ́nikẹ́ni kò mọ̀. Lẹ́yìn náà ni wọ́n pe mọ̀lẹ́bí wọn tí wọ́n ní kí wọ́n lọ gbé ọmọ wọn níbi tí wọ́n gbé e sí, tí wọ́n sì ń béèrè fún owó ìtúsílẹ̀. Ní báyìí, wọ́n ti tú ìyá 50 ọdún yìí sílẹ̀ lẹ́yìn tí wọ́n gba owó, ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí kò sọ iye tí wọ́n san, tí wọ́n sì ní ìyá tó ń gbé ọmọ ìkókó lọ́wọ́ sì wà lákàtà àwọn ajínigbé títí di àsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara, Ọ̀kásànmí Ajayi, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún Aláròye lórí fóònù lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹfà ọdún yìí. Ó ní lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọ̀hún wáyé, tí kọmíṣánná ọlọ́pàá ní Kwara Paul Odama sì ti pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ pé káwọn ẹ̀ṣọ́ aláàbò gbàkóso gbogbo inú igbó tó wà ní agbègbè náà láti dóòlà ẹ̀mí ìyá àkókò tó wà lákàtà àwọn ajínigbé ọ̀hún. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.